Làwa ṣe ń yọ̀ ṣẹ̀ṣẹ̀, làwa ṣe ń jó, làwa ṣe ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ níwájú Olúwa, ọba tó dá wa sí, àwa ló dá sí. Àwa ló dá sí, ló dá sí, àwa ló dá sí, ló dá sí, àwa ló dá sí, ló dá sí, àwa ló dá sí. Làwa ṣe ń jó, làwa ṣe ń yọ̀ ṣẹ̀ṣẹ̀, làwa ṣe ń jó, làwa ṣe ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ níwájú Olúwa, ọba tó dá wa sí, àwa ló dá sí.
Oore ọ̀fẹ́ la rí gbà tá a fi wà lọ́dún tuntun. Ọ̀pọ̀ lájọṣọdún tó kọjá tí ò sí mọ́. Kì í ṣe mímọ́ ṣe wa la fi wà láyé, la fi wà láàyè o. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o. Ọdún tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, kó sàn wá síre, kó sàn wá sówó, ká má ṣe gbèsè, ká má ṣe gbé pa ni mo ṣe wí pé làwa ṣe o.
Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé lẹ́ẹ̀kan pé àlejò mi àkọ́kọ́ wọ́n ti wà nílé agbára pẹ̀lú mi tí wọ́n sì máa béèrè àwọn ìbéèrè lọ́wọ́ wọn. Àlejò olórin ẹ̀mí tí mo gbé wá sórí ètò, orúkọ wọn náà ni Ọmọọba Adéwọlé Michael. Bàbá, ẹ mà kú kalẹ̀.
A kú dédé ìwòyí sá.
Inú wa dùn pé a pè yín lórí ètò Ẹ Kú Ọjọ́ Ìsinmi tẹ̀sí jẹ́ wa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá.
Fún ìgbà àkọ́kọ́ tí àwọn olólùfẹ́ yín àti gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri àgbáláyé tí wọ́n ń wò yín lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ètò Ẹ Kú Ọjọ́ Ìsinmi, ẹ bá mi kún ọ kú ọjọ́ ìsinmi o.
Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọmọ Ọlọ́run tó ń bẹ nílé, a kí yín o, ṣàlàáfíà lẹ́wà, àdẹ̀kù ọjọ́ ìsinmi. A gbàdúrà lórúkọ Jésù wípé ọjọ́ ìsinmi yìí yóò tù gbogbo wa lára o.
Àmín. Ẹ ṣeun púpọ̀, ọmọ ọba. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n béèrè, ẹ rí i pé lẹ́ẹ̀kan gbà mo ṣàfihàn yín, ẹ mo sáà dárúkọ ọmọ ọba ní o, ẹ Adéwọlé Michael ní o. Bóyá ó yàtọ̀ sí ní tí mo sọ ohun, kó má dàbí ẹni wípé mi ò tiẹ̀ wá ṣàfihàn yín dáadáa àbí wọn ò tiẹ̀ wá kì yín délédélé. Ta ni ọmọ ọba Adéwọlé Michael? Ta ní í ṣe gan ní sànsàn àwọn èèyàn fẹ́ mọ̀ yín?
Ẹ ṣé gan-an ni sà. Orúkọ mi ni Ọmọọba Adéwọlé Michael, gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ lẹ́ẹ̀kan náà. Ọmọ ìlú Oǹdó ń bí ni mí, àmọ́ ìlú Ìbàdàn la gbé bí mi láti gbé wò mí. Ṣùgbọ́n bí Olúwa ti fẹ́, bọ́lá dẹ̀ ṣe gbà á, ìwé kíkà ó gbé mi padà wá sí ìlú Oǹdó ń bí. Òun ló ṣe jẹ́ kí n wà ní ìlú Oǹdó. Nígbà tá a dẹ̀ ṣe tán, a dẹ̀ wò pé ìlú wa náà kúkú rèé.
Àbí?
Àbí? Ọlọ́run dẹ̀ ṣe ń gbà fún wa díẹ̀díẹ̀, a dẹ̀ mọ̀ pé Ọlọ́run tún máa gbà fún wa jù báyìí lọ nílùú àṣẹ ní ká òkú dúró sí ìlú yìí.
Ó dà, ẹ ṣeun púpọ̀. Ìbéèrè míì tí mo béèrè lọ́wọ́ yín, ọmọ ọba, òun náà ni pé ẹ rí pé lẹ́ẹ̀kan náà mò ń ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn pé olórin ẹ̀mí ni yín o, ẹ̀ tí mo gbé wá sórí ètò pé wọ́n sì máa béèrè ìbéèrè lọ́wọ́ yín. Nígbà mo sì rí lẹ́ẹ̀kan ẹ dárúkọ ẹ lọ́mọ ọba ń tòótọ́ ni yín. Ẹ á jẹ́ pé nígbà ó bá yá, bóyá ó ṣeé ṣe kípò ọba náà padà wá kàn yín náà nílùú Oǹdó.
Àbí o.
Mo wá wò dáadáa, mo rí i pé ọmọ ọba àtorin, mi ò máa gbọ́ rí pé àwọn ọba máa kọrin, àbí yàtọ̀ sí Dáfídì ọba tá a mọ̀ nínú Bíbélì. Bó o wá ní orin ẹ̀mí àti ọmọ ọba Adéwọlé Michael, bó o ní gẹ́gẹ́ yín ṣe ṣe gẹ́gẹ́, bó o lẹ tiẹ̀ ṣe pàdé ara? Mò ń wò pé ààfin ló yẹ ká bọ́ ọmọ ọba kẹ máa ṣèlú. Bó o afẹ́ bá àárín orin ẹ̀mí àti Adéwọlé Michael, bó o lẹ ṣe rìnnà kóra yín, bó o lẹ ṣe bẹ̀rẹ̀ gan?
Ẹ ṣe olóòtú. Tá a bá ní ká sọ̀rọ̀ nípa bí a ṣe rìn, kí n kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí ọkọ sọ náà pé ọmọ ọba tá nítòótọ́ ọmọ ọba ìlú yìí ni mí. Ọba tó gbéṣẹ̀ kí eléyìí tó bọ́ síbẹ̀ ni ọba títí wa.
Ọba Adésànlóye kọ́?
Bẹ́ẹ̀ ni sà, òun ni ọba títí wa.
Bẹ́ẹ̀ ni.
Bákan náà, bí èmi àtorin ẹ̀mí ṣe pàdé, mo lè sọ wípé ẹ mọ̀ pé àwọn òyìnbó máa ń pè wọn kan ní abínibí àti ability. Tá a bá ní ká rò ó, láti kékeré ni mo ti nífẹ̀ẹ́ orin. Àti kékeré ni mo ti nífẹ̀ẹ́ orin. Mo lè sọ wípé mo ti bẹ̀rẹ̀ sí ń kọrin tí àwọn ará àjọ mi ń gbọ́. Ìyẹn ní ìjọ wa Sẹ̀lẹ̀, ìyẹn nìbàdàn, Sẹ̀lẹ̀ Agbowó nìbàdàn.
Mo ti bẹ̀rẹ̀ sí ń kọrin. Tí n bá rántí dáadáa, first time tí màá kọrin, mo máa lead àwọn ìwé juvenile choir, ó jẹ́ ọdún 1999. A máa ń ṣe àjọ̀dún kan, wọ́n á pè ní ìkórè ọmọdé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọdún 1999. Ṣùgbọ́n before ìgbà yẹn, bí àwọn ẹ̀sìn ọjọ́ Sunday, a máa ń gbìyànjú, a máa ń kọrin, a máa ń gbìyànjú ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo kọ̀ rí ni wípé tán bá ní kí n gbá bọ̀, kò kí ń wù mí. Tán bá ní kí n gbálẹ̀, kí ń wù mí. Ṣùgbọ́n kára mi má yá.
Tí wọ́n bá ní ẹ̀kọ́.
kán bá ní kí n kọrin, Níwọ̀n ìgbà tí màá fi kọ́ yẹn, ara yẹn á yá. Mo wá lè kọ́ tán o, kí n tó wá padà sórí ààrẹ o.
Ṣùgbọ́n lákòókò tẹ́ bá ń kọrin.
Bọ̀ Lákòókò tí mò ń kọ yẹn o, ara yẹn á yá. So ìgbà yẹn, pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn òbí mi, mo lè sọ pé Ọlọ́run àtàwọn òbí mi, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ní bàbá mi ò fọwọ́ sórin, ìyá mi ò fọwọ́ sórin, ṣùgbọ́n àwọn òbí tèmi, wọ́n fọwọ́ sórin.
Wọ́n gbà yín láàyè.
Wọ́n gbà mí láàyè. Nǹkan tí bàbá mi kọ́ máa ń sọ fún mi ni wípé mo kàwé, o gbọ́dọ̀ kàwé.
Eléyìí ń jẹ́ dandan.
Ó jẹ́ dandan. So ó wá fẹ́ kọrin yẹn o, kò kàn mí, ṣùgbọ́n kàwé.
Bó bá ti ṣe ń tèmi ń fẹ́, ìwọ náà lè ṣe ń tó wù ọ́.
Tiẹ̀. So nígbà a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti ilé ìjọsìn náà, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀, a kúrò ní ẹgbẹ́ tàwọn èwe.
Ẹ tún dágbó sí ti àwọn àgbà.
a bọ́ sí Àwọn àgbà. Láti bẹ̀ náà lè wípé a bẹ̀rẹ̀ orin ẹ̀mí. Bó dẹ̀ ṣe ń lọ, mo rí wípé tí n bá ń kọrin yin Ọlọ́run ọba lógo, ó máa ń mórí mi wú. Ó dẹ̀ máa ń múnú mi dùn ju wípé kí n máa kọ, ẹ mọ̀ pé oríṣiríṣi orin ló wà.
Bẹ́ẹ̀ ni ló wà, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n èmi, mo fẹ́ràn kí n máa kọrin yin Ọlọ́run ọba lógo. So torí ẹ̀ ni mo ṣe kúkú pinnu wípé màá kúkú lọ sí ọ̀nà tí orin ẹ̀mí.
Ẹ ṣeun púpọ̀, ọmọọba Adéwọlé Michael. Ẹ jẹ́ wá béèrè bóyá àti ẹ̀rẹ́ ní kankan tí ẹ lè sọ wípé bóyá nípasẹ̀ rẹ̀ lórí ọ̀hún tí ẹ ṣe wá ń wù yín kọ, torí inú ọ̀rọ̀ yín mo ń tẹ́tí sí yín dáadáa, mi ò kàn tí ẹ gbọ́ pé ẹ lágbájá ni mo rí tó ń kọrin tó fi wá wù mí bẹ́ẹ̀, àbí orin tàmẹ̀dò ni mò ń gbọ́ tó fi dàbí ẹni wípé ó jẹ́ kí n máa kọ́. Ẹ ti ṣàlàyé pé nínú ìrìn àjò yín nígbà ẹ wà léwe ni orin ti máa ń wù yín láti kọ. Ẹ láti bẹ̀ náà ẹ wọnú ẹgbẹ́ akọrin tàwọn ọmọdé, ẹ láti bẹ̀ ẹ tún wọnú ẹgbẹ́ akọrin tàwọn àgbàlagbà náà, ẹ sì ń kọrin ọ̀nà bọ̀. Ìjà àti ẹ̀rẹ́ nìkankan nínú àwọn olórin ẹ̀mí tẹ́lẹ̀ wò gẹ́gẹ́ bí aṣíwájú yín, tẹ́lẹ̀ wò pé ẹni tẹ́ tiẹ̀ ń wò ẹ bí ẹni táwọn eléèbó a máa pè ní bí àbí mẹ́ńtọ̀ yín, pé ẹni táwọn àwòkọ́ṣe rẹ̀ rèé o, ẹni tí mo ṣe ṣó tiẹ̀ wà fẹ́yìn àbí òsì rárá?
Ó wà o, ó dẹ̀ pọ̀ o, torí èmi jẹ́gẹ́ bí mo gẹ́gẹ́ bí olórin kan tó jẹ́ pé kò sí orin tí mo bá gbọ́ mi ò kí ń dànù. Màá gbọ́, màá yọ tèmi nínú ẹ̀ ni. Irú èèyàn tí mo jẹ́ nìyẹn. So àwọn tó jẹ́ mentor mi pọ̀ o, ṣùgbọ́n tí n bá ní kí n dárúkọ látẹ̀ní dọ̀la ní kúrò Ṣùgbọ́n àwọn kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá tó bí mi lọ́mọ.
ní kúrò ńbẹ̀. Ẹ ṣáàbù.
Bàbá tó bí mi lọ́mọ kò fi orin ṣiṣẹ́ ṣe bíi tàwa báyìí, ṣùgbọ́n bàbá mi fẹ́ràn orin. Nígbà tí èmi fi máa gbọ́njú, mo bá wọn lọ́gàá akọrin, and báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn ṣe ni ọ̀gá akọrin church wa ní ìlú Ìbàdàn, Sẹ̀lẹ̀ Agbowó.
So a jẹ́ pé ẹ bórin náà nílé náà ni.
Mo bórin lé ni. Ẹ̀gbọ́n mi méjèèjì, olórin làwọn náà. So wọ́n dẹ̀ Múṣẹ́ orin lọ́kùnkúndùn.
táwọn náà sì múṣẹ́ orin ọ̀hún nísànsán.
Bákan náà, ní ìjọ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn tó jẹ́ bí ẹ̀gbọ́n mi, irú olùṣọ́ ìjọ yẹn báyìí, olùṣọ́ Ọ̀tàkọ̀yà, àwọn gangan náà máa ń ìgbà tán ti rí ẹ̀bùn yẹn nú mi, kò sí ibi tí wọ́n bá fẹ́ lọ, bóyá ìdíje orin, concert ni àbí practice ni, wọ́n á wá gbé mi lé, wọ́n á gbà mí lọ́wọ́ àwọn òbí mi. Ṣùgbọ́n táwọn náà tún dàgbà, wọ́n tún fi mí lé ọ̀gá mi kan lọ́wọ́, Samson Taiwo. Wọ́n wà lábújá báyìí, wọ́n máa ń pè wọ́n ní MST. MST ní ìnagijẹ wọn. So wọ́n fà mí lé wọn lọ́wọ́, àti ọ̀gá mi kan, Báyọ̀ Wádìmẹ́yìn, àwọn wà ní US nísìn. Àwọn méjì ló tún wá ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí tá a tún gbọ́ náà, bíi Bàbá Àrà nígbà yẹn, bíi Ṣèyí Ṣọlágbadé, Ṣọlá Allyson, báyẹn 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 ṣá. Àwọn yẹn ni mo
lè ń wò láwòkọ́ṣe ló wá ràn yín lọ́wọ́.
Tó wá ràn mí lọ́wọ́ pé ah, orin yìí táwọn ilé bá ti lè ṣe pẹ̀lú ògo Ó jẹ́ pé èmi náà lè ṣe.
Ẹ jẹ́ pé èmi náà lè ṣe. Ẹ ṣeun púpọ̀, ọmọ ọba. Ẹ jẹ́ n béèrè ìbéèrè mi kó tó di pé àdókè lọ́hùn. Ìbéèrè mi tí mo béèrè lọ́wọ́ nítorí mo wọnú ọ̀rọ̀ yín látẹ̀ẹ̀kan bẹ́ẹ̀ tí ń sọ bọ̀, gbogbo ẹ̀ sáà ń dún yùngbàyùngbà. Láti ọdún wo gan, torí ẹlẹ́ẹ̀bẹ̀rẹ̀ láti kékeré tẹ̀ tí ń kọ́, Nígbà wo gan lẹ ti ẹ̀ wá sọṣẹ́ orin ọ̀hún tẹ wá sọ ọ́ diṣẹ́ pé n tí wọ́n yàn láàyò rèé? Torí bàbá wí fún yín pé ẹ rí dájú pé ẹ kàwé, bó bá ti ṣe ní tèmi fẹ́, ẹ̀ ń ó yọ̀ǹda rẹ̀ láti ṣe ní tí wọ́n fẹ́. Ní tẹ̀sí fẹ́ náà ni pé ẹ fẹ́ kọrin. Nígbà wo sígbà wo, ọdún wo gan lẹ ti ẹ̀ wá yàn láàyò pé ah, tábà ní ma kà báyìí pé ah, mo wá múṣẹ́ orin ní bàdà, mo wá mú ní lọ́kùnkúndùn, mo sọ́ díṣẹ́ mi, yóò ti tó bí ọdún bíi mélòó?
Ah, tá a bá ní kàkà báyìí sá, a ti máa lọ tó bí ọdún 7 sí 8.
Tẹ́ ti mú dáadáa pé tẹ́ ti mú gẹ́gẹ́ bí iṣẹ́.
Mo ti mú ní gẹ́gẹ́ bí iṣẹ́.
Ó dáa, ẹ jẹ́ wá béèrè ìbéèrè ọ̀hún, torí nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ń ṣàlàyé fún alátẹ̀ẹ̀kan, ah, ó lọ báyìí, ẹnìkan kan ò dà yín láàmú, bàbá ò ní ẹ má kọrin, ìyá ò ní ẹ náà má kọrin. Mo wá wò dáadáa pé ẹ tiẹ̀ ti wá láti ìdílé ọba gẹ́gẹ́ bí ọmọ ọba, ẹ rówó ná, ó dàbí ẹni pé ojú ọ̀nà yọ tààrà, kò tiẹ̀ sí nǹkan kan tá à ń pè ní pèníjà, ẹ tiẹ̀ la nǹkan kan kọjá, ẹ kàn wọ stúdíò náà ni ẹ tiẹ̀ ti fẹ́ ṣe tó bí àwo orin bíi 10 báyà bí ṣé bẹ́ẹ̀ náà lórí, torí àwọn èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́ ni. Ṣé ẹ ní pèníjà kankan?
Ìpèníjà wà o.
Ẹ ṣáà wò ń gbà náà.
Tí n bá ní kí n máa sọ, ilẹ̀ máa kún o.
Ọ̀dà ẹ àwa náà fẹ́ gbọ́ díẹ̀ mẹ́.
Èèyàn lówó lọ́wọ́ ò ní kéèyàn má ní ìpèníjà o. Èèyàn lówó lọ́wọ́ ò ní kéèyàn má ní ìpèníjà. Ìpèníjà tí mo kọ́kọ́ rí ni wípé ẹ mọ̀ wípé àwọn èèyàn wa, gẹ́gẹ́ bí ẹ jẹ́ kí n sọ pé bóyá nílé aláwọ̀ dúdú, a fẹ́ràn láti máa gbọ́ ẹni tá a ti mọ̀. So àmọ́ ìgbà mi tó jẹ́ pé even nínú ìjọ tó jẹ́ pé wọ́n bí mi sí tí mo sọ ní Ìbàdàn yẹn, àmọ́ ìgbà mi tó jẹ́ pé tí n bá kọrin gan, màá ní ta ló ń kọrin?
Ta ló mọ̀? Kò lóókọ.
Ta ló Ìgbà wo ló bẹ̀rẹ̀ orin? Ìyẹn lápá kan. Ìgbà tí mo tún kúrò sí nílùú Ìbàdàn tí mo wá, torí ẹ̀kọ́ ló gbé mi wá sí ìlú Oǹdó
padà. Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Ìgbà tí mo tún dé ìlú Oǹdó, tí mo tún lọ sí ìjọ tí mo ń lọ báyìí nígbà yẹn, ìjọ Sẹ̀lẹ̀ Odò Ṣídà nígbà yẹn náà, ah, ìpèníjà wà o. Níbo ni wọ́n ti wá? Ta ni ẹ́? Àtọ̀húnrìn wá, kìnnìkan kìnnìkan. Ìpèníjà wà. Ìyẹn lápá kan. Ìgbà tá a tún fẹ́ bẹ̀rẹ̀, tá a tún ní ká tiẹ̀ tó wá kóra wá jọ pé ah, lágbájá wa, mo ní nǹkan báyìí, ká bẹ̀rẹ̀ ẹgbẹ́ tiwa náà. Ah, ìpèníjà wà o, torí pé gbogbo èèyàn kọ́ lájọ máa ní èrò kan náà.
Bẹ́ẹ̀ ni.
Èrò tèmi ni wípé mo fẹ́ràn orin, mo mú orin bí iṣẹ́, bí ààyò.
Tó kàn wù mí kí n máa ṣe.
tó wù mí kí n máa ṣe. Tí n bá dẹ̀ ti ń ṣe, ọkàn mi máa ń balẹ̀. So lóòótọ́, tówó bá yọ, àdúpẹ́.
Déédéé.
Tówó bá dẹ̀ yọ, déédéé. Ṣùgbọ́n gbogbo èèyàn kan ló máa báyàn rí bẹ́ẹ̀. So ọ̀pọ̀ èèyàn la kó jọ, díẹ̀ la jọ wà dísìn.
Ajẹ́pọ̀rọ̀ Ọlọ́run náà ló ṣeun, ọ̀pọ̀ lápè. díẹ̀ láríyàn.
Mo lè sọ pé nínú bí àwọn 10 tá a jọ bẹ̀rẹ̀, àwa tá a jọ sì jọ wà látìgbà yẹn dìsìn, bí àlà tó mẹ́rin sí márùn-ún mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti lọ, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a wà láyé, a wà láàyè.
Iṣẹ́ Ọlọ́run sì ń tẹ̀ wájú.
Iṣẹ́ Ọlọ́run dẹ̀ ń tẹ̀síwájú.
Ẹ ṣeun púpọ̀. Ẹ lára àwọn àwo orin yín ẹ tẹ́ ti ṣe, mo béèrè lẹ́ẹ̀kẹ́ ẹ̀ tí ẹ̀ dáhùn, yóò ti tó bí àwo orin mélòó báyìí tẹ́ ti ṣe?
Tàbá ní kàkà náà, àyẹ̀ṣẹ̀ ọmọdé ni wà náà, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mi ni ẹ̀.
Ọlọ́run tó ràn àwọn Ọ̀dà, Ọlọ́run tó ràn àwọn ará àṣáájú náà lọ́wọ́ yóò ràn yín náà lọ́wọ́.
Méjì náà la ṣiṣẹ́. Àmín Jésù.
Yóò máa tẹ̀yìn wájú.
Àmín Jésù.
Káwọn èèyàn lè mọ̀ pé ẹni tí mo gbé wá sórí ètò Pàdéwọlé Michael ní tòótọ́, torí ó ṣeé ṣe kẹ́ ti lọ sáwọn ìjọ kọ̀ọ̀kan kan sì ti mọ̀ yín. Báwo mo sì dárúkọ yín lẹ́ẹ̀kan, mọ̀ wò pé a kìí ṣe Adéwọlé Michael tá a mọ̀ nìyí, kó má dàbẹ́ pẹ́ dà yín mo gbé wá sórí ètò. Mo fẹ́ kán gbóhùn yín kó tó di pé a lọ rèé gbọ́ orin ọ̀hún gan nísànsàn. Ẹ jẹ́ kán tiẹ̀ gbóhùn yín láàrin àbọ̀ ìṣẹ́jú.
Àfọpẹ́ àti fúnibú ọrẹ lókè ọ̀run fún àánú rẹ̀ lórí ayé wa. Àmújó àmúyìn wá síwájú ìtẹ́ rẹ̀, Ọlọ́run ọba ọ̀run, fún ìfẹ́ rẹ̀ lórí ayé wa. Àánú ńlá la rí gbà o, láṣewájú la wáyọ̀ níwájú rẹ̀. Ò ṣé o Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ààbò rẹ̀ kò ká kúrò lórí wa, ìfẹ́ rẹ̀ ń bẹ síbẹ̀ fún wa. Ò ṣé o Ọlọ́run ayọ̀ wa o, Adúpẹ́ amúre.
Ní ìsinyìí, gbogbo àwọn olólùfẹ́ yín, gbogbo àwọn tó ti mọ̀ yín dáadáa, wọ́n mọ̀ pé nítòótọ́ ọmọ ọba Adéwọlé Michael mo gbá sórí ètò òun náà ló sì ń dùn tó ń já lálábòhùn àwọn áńgẹ́lì yìí. Àdúrà mi ni wípé ohun tó dáa tọ́lọ́run fún yín, ayé ò ní bàjẹ́, ẹ̀ṣẹ̀ ò ní bàjẹ́, Ọlọ́run yóò máa tẹ̀yìn wájú. Ìkan nínú àwọn àwo orin yín náà la fẹ́ lọ rèé wò báyìí, ẹ̀ka wọ̀nyí lè mọ̀ pé ẹ̀yin náà lẹ wà lórí ètò, pé kì í sì ṣe péré náà lẹ wá ṣe, ajẹ́pẹ́ ti ṣàwo orin ní tòótọ́. Ẹ jẹ́ àdúkè lọ́hùn náà, ẹ̀ ọlọ́wọ́ bọ́tì mi kó bá ń gbé sókè ká lọ rí fẹsẹ̀ rajó, mò ń padà bọ̀.
Àfọpẹ́ àtìyìn fóníbú ọrẹ lókè ọ̀run fún àánú rẹ̀ lórí ayé wa. Àmújó àmúyìn wá síwájú ìtẹ́ rẹ̀, Ọlọ́run ọba ọ̀run, fún ìfẹ́ rẹ̀ lórí ayé wa. Àánú ńlá la rí gbà ó, láṣewájú làwáyọ̀ níwájú rẹ̀. Ó ṣé o Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ààbò rẹ̀ kò ká kúrò lórí wa, ìfẹ́ rẹ̀ ń bẹ síbẹ̀ fún wa. Ó ṣé o Ọlọ́run ayọ̀ wa o, a dúpẹ́ amúre. Ènìyàn tá a ṣe lóore tí ó dúpẹ́, ó dàbí ọlọ́ṣà kó ní lẹ́rù lọ ní.
Àwa mọ̀rẹ́ o, àwa mọ̀rẹ́.
Ènìyàn tá a ṣe lóore tí ó dúpẹ́, ó dàbí ọlọ́ṣà kó ní lẹ́rù lọ ní.
Àwa mọ̀rẹ́ o, àwa mọ̀rẹ́.
Ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀, ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀.
Ó bàbá.
Ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀, ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀.
Ó bàbá.
Kí bùkún ìgbéga,
Kó jẹ́ tiwa,
owó àtọlá,
kó jẹ́ tiwa,
àìkú baálẹ̀ ọ̀rọ̀
kó jẹ́ tiwa.
Abẹ́ ọ́ o, kí bùkún ìgbéga,
Kó jẹ́ tiwa,
owó àtọlá,
kó jẹ́ tiwa,
àìkú baálẹ̀ ọ̀rọ̀
kó jẹ́ tiwa.
Ee, àwa múre o.
Ó ṣeun ayọ̀ fún wa.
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 Èmi mo r'Ẹlẹ́dùmarè o, ni mo ṣe mọ́pẹ́ wá, ni mo ṣe fọpẹ́ fún. Oore rẹ nínú ayé mi, bàbá mi ò tẹ́wọ́ gbọpẹ́ mi. Tinútinú mi ò ni mo ṣe wá.
Ah, orin náà nìyí ẹ ti láti ọwọ́ ọmọ yín, ẹ olólùfẹ́ yín, arákùnrin yín, ẹ bọ̀dá wa, ọmọ ọba Adéwọlé Michael. Nígbà mo wo fọ́nrán, mo rí i pé nǹkan kí ẹsẹ̀ ràgó, ẹ̀ṣẹ̀ ńlá náà lẹ ṣe ẹ sí inú àwo orin ọ̀hún. Ìbéèrè míì tí wọ́n béèrè lọ́wọ́ yín, ọmọ ọba, Kó tó di pé wọ́n máa yọ̀ǹda, mi ò ní jẹ́ kí béèrè mi ó pọ̀ púpọ̀ bàbá yìí, wọ́n kàn béèrè béèrè méjì tí wọ́n á yọ̀ǹda yín lórí ètò. Àkọ́kọ́ ò ní wípé bẹ́ẹ̀ bá wò dáadáa ní ìsìn ẹ, ọmọdé á lóun olórin ẹ̀mí, àgbàlagbà olórin ẹ̀mí, bẹ́ẹ̀ rí léyìí olórin ẹ̀mí mà ní mí. Bẹ́ẹ̀ bá rí tọ̀hún náà, bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ rẹ̀, á lólórin ẹ̀mí lóhùn. Nígbà bá sì wò wọ́n dáadáa, ẹ̀ tẹ́ rí wọṣọ wọn kò tiẹ̀ ní jọ tó lórin ẹ̀mí. Nígbà bá tún wá gbọ́rọ̀ ẹnu wọn gan-an, àwọn èdè àtàwọn ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu kò tiẹ̀ wá fẹ́ yá. Ẹ wá rí i pé orin wọn gan kò àwọn orin dáadáa kú àdà, àwọn fújì nǹkan kankan fẹ́ ṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn orin tá ń pè lórin ẹ̀mí ní ìsìn. Kí ló fà á? Kí ló dé tíjọ fi wọnú ayé, táyé wọnú ìjọ? Bó o ló ṣe jẹ́, àti pé kí lọ́nà àbáyọ gan?
Lákọ̀ọ́kọ́ náà, màá kọ́kọ́ ní pé ká bẹ Ọlọ́run kọ́lọ́run ṣàánú wa.
Àmín.
Torí pé according to nǹkan tí ẹ bi mí, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ bi mí, ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀nà àti jẹ, ọ̀nà àti mu ló sún ní kálukú sí wípé, "Ah, mo lẹ́bùn díẹ̀, jẹ́ kí èmi náà mo ṣáà ti ń kọrin chọ́ọ̀chì, jẹ́ kí èmi náà bẹ̀rẹ̀."
Kí n fi jẹun.
Lóòótọ́, kò sẹ́ni tí ò lè kọrin. Kò sẹ́ni, èmi mo máa ń sọ fáwọn èèyàn wípé kò sẹ́ni tí ò lè kọrin.
Bẹ́ẹ̀, àwọn kan àti ẹ̀ máa kọ́ṣẹ́ orin o.
Bẹ́ẹ̀ ni, àwọn kan kọ dáadáa.
Wọ́n lọ ilé ìwé, wọ́n á lọ rí kọ́.
Kò sẹ́ni tí ò lè kọ, ṣùgbọ́n àwọn tá a yọ̀ǹda ẹ̀ fún, àwọn tó ṣàyànjú hàn síṣẹ́ yẹn gan, wọn ò jẹ́ kí àwọn èèyàn ráyè mọ àwọn tá a yọ̀ǹda ẹ̀ gan fún. Nǹkan tẹ́mi dẹ̀rí tó dẹ̀ fa ni wípé bí ìlú wa ṣe rí Òun ló fà á.
ló fà á.
Torí èmi ò tí n bá rí olórin kan tó kọ, mi ò lè bú wọn. Nígbà tó bá jẹ́ wípé nǹkan tó ní lọ́wọ́ tó fi lè jẹun nìyẹn.
Ẹ ṣùgbọ́n kò wá yẹ kó wá sínú iṣẹ́ tolúwa, kó wá máa lọ dàrú, kó wá máa ibi fújì wà ń bẹ̀ tán lè rọ ilé kọ́, kò sí ọlọ́pàá tí ó mú wọn dáadáa kó àdá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbí.
ẹ mọ̀ wípé Ilé Ọlọ́run náà ló gbolè ló gbòlẹ̀. Sà, ilé Ọlọ́run ló gbolè ló gbòlẹ̀. Ilé Ọlọ́run láti máa ráṣẹ́wó, láti máa rí pásítọ̀, láti máa rí babaláwo. Ilé Ọlọ́run ni àwọn onífújì ṣàṣà. Then orin tá à ń pè lórin ẹ̀mí, ẹ má jẹ́ pè lórin ẹ̀mí, ẹ jẹ́ pè lórin ara. Gẹ́ sí ọ̀dọ̀ àwọn tá à ń sọ yìí, ẹ jẹ́ pè lórin ara, kì í ṣe wọn ò ní ìdá ti lọ sílé ìwé. Dẹ̀ wọ́n dẹ̀ ti rí wípé nǹkan tí anybody lè kọ ni is a parallel music tí anybody lè kọ. Ẹ mọ̀ pé àwọn onífújì ó ní bọ́n ṣe ń kọ tiwọn, àwọn ní hip hop ó ní bọ́n ṣe ń kọ tiwọn. So wọ́n ti wò pé "Mo ṣáà ti kọ́ church, mo ń lọ church every Sunday, every Sunday, every Sunday, èmi náà àgbè máa kọ títì mi." So nǹkan tó kọ́ wà ń bẹ̀ ni wípé àwa àbí àwọn ẹgbẹ́ olórin ti ẹ̀mí bíi àwọn bíi Goman, àwọn yẹn náà kọ́ wa máa mọ bí wọ́n á ṣe wá, tí wọ́n á fi wá múra sí i, bóyá òfin náà máa ṣe o, tó jẹ́ pé á tún lè jẹ́ kí ìsọ̀rọ̀ wa, ìwà wa, àwòkọ́ṣe wa kó lè polongo orin tá à ń kọ jáde lẹ́nu. Nǹkan tí mo lè rí sọ sí nìyẹn.
Pé tó lè jọ́nà àbáyọ.
Nǹkan tó lè jọ́nà àbáyọ then àwa fúnra ara wa gan látún máa tún ara wa bí. Tó bá mọ̀ wípé o fẹ́ máa ṣe olórin ẹ̀mí, ṣetán láti ṣiṣẹ́ ní ti ẹ̀mí. Tó bá mọ̀ pé orin ayé ló fẹ́ máa kọ, gba ọ̀nà tí ayé lọ, ká mọ̀ pé olórin ayé ni ẹ, kó wá máa kọ ẹ̀mí mú ayé, kọ ayé mú ẹ̀mí. Bíbélì gan sọ wípé mọ̀ ṣáká kò ṣoko lèmi ò ṣe Kò gbóná kò tutù lèmi á ṣe kí ni, lèmi á pọ̀ jáde.
kò gbóná kò tutù.
So nǹkan tí mo kọ̀ lè sọ nìyẹn. Mi lè sọ pé nǹkan tó ń kọ ò dáa, nǹkan tí wọ́n kọ ò dáa, èmi kọ́ ni màá.
Ṣẹ́jú ò sáà bá wọn kan tí ò dáa.
Lágbára Ọlọ́run, níwọ̀nba ihun tí a ṣe ń ṣe, Ọlọ́run ti jẹ́ kí n bá wọn kọ nǹkan tí ò dáa.
Ọlọ́run sì ní jẹ́ ẹ bá wọn kọ́.
Ọlọ́run ní jẹ́ kí n bá wọn kọ́.
Àdúrà tèmi ó máa gbà fún yín náà nù.
Àmín Jésù.
Ẹ ṣeun púpọ̀. Ìbéèrè tí ó kẹ́yìn tí ó béèrè lọ́wọ́ yín, ọmọ ọba, gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ṣé ń gbọ́ mi dáadáa, ọmọ ọba Adéwọlé Michael, gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, kí làfojúsùn tiyín gan?
Gẹ́gẹ́ bí èmi àti ọ̀gá mi kan ṣe sọ ká tó wá sí orí ètò lénìí, gbàdájọ́ ń jomi tó yọ̀rọ̀, wọ́n bi mí ní ìbéèrè yẹn gan náà wípé kí ni àfojúsùn mi. Wọ́n á sọ fún wọn wípé tọ́lọ́run gbà, kọ́lọ́run gbà fún mi, kọ́lọ́run dẹ̀ ràn mí lọ́wọ́, níwòye ọdún 5, ọdún 10 sísìn, mo fẹ́ ní foundation ti ara mi, tó jẹ́ wípé gẹ́gẹ́ bí àwọn tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn olórin ẹ̀mí gidi, èèyàn lè máa fà wọ́n lọ́wọ́ sókè, èèyàn lè máa ràn wọ́n lọ́wọ́.
Láti lè polongo ìrere Kristi.
Láti lè polongo ìrere Kristi. Gẹ́gẹ́ bí bàbá wa Yínká Ayéfẹ́lẹ́ ṣe ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin náà ràn lọ́wọ́. Ìgbà tó máa dá iléeṣẹ́ Fresh FM sílẹ̀ nìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn
Ẹ ti ń polówó ọjà fún wọn, ẹ nílé dárúkọ iléeṣẹ́ wọn kò dáa.
Ẹ má bínú. Ẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń darí ètò tó ti táyé ti gbàgbé náà gbé dìde. So nǹkan tí mò ń try àti sọ ni wípé kọ́lọ́n ń gbà fún mi, kọ́lọ́n dẹ̀ ràn mí lọ́wọ́. Ọlọ́run ló ń bá ní ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kéṣù má dẹ̀ wọnú èèyàn. Torí owó wọn léde tán sìn kó di wípé àwọn olórin tàkasúfè lèèyàn lọ máa gbé.
Ẹ̀yin náà, ẹ̀yin lẹ́ ṣiṣẹ́ lé lórí o, ẹ̀yin lẹ́ ní jẹ́ kí èṣù wọnú, èṣù ò ní wọnú yín.
So, torí àyè èṣù ò ní wọnú èèyàn.
Bẹ́ẹ̀ ọba ti ṣí inú ẹ̀ lẹ́ẹ̀fẹ́, èṣù ò ní lè wọlé.
So àfojúsùn mi ni wípé àwọn ọmọ kéékèèké tí mo rí wípé ògo ọjọ́ ọ̀la ni wọ́n, ká fà wọ́n lọ́wọ́ sókè.
Ọlọ́run sì fún yín ṣe.
Láti bẹ̀ náà, a máa rí wípé ní lọ́nà kan àbí kejì, a ti ń díwọ́ ìṣẹ́kù láwùjọ wa.
Jọ wa bí ìṣẹ́ wọn ní Yorùbá sì bọ̀ wọ́n ní bí bébí bá kúrò nínú ìṣẹ́, wọ́n ní ìṣẹ́ ṣe kí ni? Ìṣẹ́ bùṣe náà ni.
Ìṣẹ́ náà sọ.
So tó bá ti di wípé ìṣẹ́ àtòṣì ti ń kúrò láwùjọ, ẹ rí wípé àwọn èèyàn gan wọ́n ṣe tó tọ́.
Tó tọ́ àtọ́
ẹ̀bẹ̀ ti sọ lẹ́ẹ̀kan, wọn ò ní lè àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán lọ sídìí orin náà ni wọ́n padà sàkó mẹ́ngbà wọn bá ti tán ní pé ọrọ̀ ajé ti dúró dáadáa tí gbogbo tó yẹ kó wà.
Ó ti dúró dáadáa,
Ẹ ṣeun púpọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ yín àbáwọn èèyàn tí wọ́n bá fẹ́ kàn sí yín. Àwọn ojú òpó wo náà lè gbà fi mọ̀ yín tán fi lè bá yín sọ̀rọ̀, àwọn olólùfẹ́ yín gbogbo?
Ẹ̀rọ nọ́mbà ẹ̀rọ bá mi sọ̀rọ̀ mi ní 07031592083.
Ẹ bá ń pè lẹ́ẹ̀kan sí.
07031592083.
Bí ẹ bá fẹ́ pe Adéwọlé Michael, bí ẹ fẹ́ pè wọ́n sí òde orin ni àbí abẹ́yẹn kì í jáde fún?
À ń jáde, à ń jáde dáadáa.
Ẹ ń jáde dáadáa. Kó má dàbí pé mo ti ń ṣàṣejù.
À ń jáde dáadáa.
Àwọn fẹ́ pè nílé ìjọsìn.
À ń jáde dáadáa.
Àwọn Facebook yín kọ́ àbí nǹkan kan?
Facebook mi, Adéwọlé Michael Tobi.
Ẹ lè máa tẹ̀lé wọn náà níbẹ̀. A ní lè rí jù báyìí lọ lábala orin ẹ̀mí fún ti tòní. Ẹni tí a sì gbé wá sórí ètò lónìí, olórí ẹ̀mí tí a gbé wá tí a jọ ní ìfọ̀rọ̀wérọ̀ látẹ̀kẹ́ wọn náà ni Ọmọọba Adéwọlé Michael, tí gbogbo èèyàn mọ̀ sí Mickey Crown kan.
Mickey Crown.
A lérò pé bàbá pè yín lọ́jọ́ mi ìpẹ́ tó jẹ́ wa.
Lágbára Ọlọ́run.
Ẹ bá ń kí gbogbo àwọn ọmọ Ọlọ́run, kí gbogbo àwọn olólùfẹ́ yín, ẹ dágbére fún wọn lórí ètò, kẹsì bá wà endorse program bí akẹ́sáré kọrin ìṣẹ́jú kan, kẹfì káfí yọ̀ǹda yín lórí ètò.
Kaftan ti dígí araba o, ó dígí araba o, ó dígí araba o. A ní pé Kaftan ti dígí araba o, ó dígí araba o, ó dígí araba o, ó dígí araba o. Ó yá, torí Kaftan, a máa ti rógo, a ti rógo, ògo ìgbàlà yìí o. Ní Kaftan TV wá, ògo gbogbo àgbáyé, àti rógo, àti rógo, ògo ìgbàlà yìí o. Lọ́jọ́ ìsinmi lórí ètò yìí, ẹ máa gbọ́ wá ní Kaftan, àti rógo, ògo ìgbàlà yìí o.
Káàdì mo mọ̀ pé ẹ múra tó báyìí ní bá ti kó lù kó gángan kó gbogbo omele kí nìkan àbí lọ́jọ́ mi ìtẹ́ bá ń bọ̀, ẹ káwọn ọmọ yín lẹ́yìn ẹ kẹ wá kọrin fún wa dáadáa ká bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ rajó. Ẹ ṣé púpọ̀. Mickey Crown tí a mọ̀ sí Ọmọọba Adéwọlé Michael náà ni ẹ̀ ń wò lójú mọ́ òmàwòrán yín látẹ̀kẹta síjọ ní ìfọ̀rọ̀wérọ̀. Lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ náà, bí Ọlọ́run bá tún kọ́ bẹ́ẹ̀ tí orí ọ̀fẹ́ bá wà, wọ́n tún padà wá tí a máa wò tí ẹ lórí ọ̀fẹ́ láti máa wò wọn lójú mọ́ òmàwòrán yín. Ẹ̀já àdódì kejì lọ́hùn náà, mo ń padà bọ̀.
TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.